Wà nínú meeting nígbà tó sọ̀rọ̀ sí ajá Bàbá Èkìtì wá dà pé, ah, tá a bá ń ṣe Yorùbá Nation, èèyàn máa ń fi ẹ̀kọ́ kún ni. Ẹ̀ẹ̀kan lè máa sọ̀rọ̀ ságbàlagbà, kẹ́ máa ń sọ̀tà àgbàlagbà, ìwọ́n mi ò lẹ́kọ̀ọ́ o. Òun sì fẹnu fẹ́ra bá bẹ̀bẹ̀. Àṣàkẹ́ bá gbà á, ó ní wọ́n fẹ́ pa òun o, ó ní wọ́n fẹ́ pa òun o. Lójú ẹsẹ̀ ńbẹ̀ náà ní àwa committee sọ pé Bàbá Èkìtì, ọmọ kékeré lọmọ yìí, gbólóhùn tẹ́ sọ fún un ó jọ ọjọ́ orí ẹ̀ lọ, ẹ má sọ bẹ́ẹ̀, ń tẹ́ sọ yẹn kò yẹ tó a tún bú Bàbá Èkìtì ni o, lérí pé wọ́n ń gbìjà àwọn àgbàlagbà nílé. Àmọ́ kí wá ní ìgbẹ́, kí wá ní ẹjọ́ tá a dá Bàbá Èkìtì níjọ́ náà? Èmi kọ́ ni màá sọ ọ́, màá lọ pé màmá wa, ìyẹn Dr. Sabi, torí pé àwọn ni wọ́n ṣe atọ́nà bí Àṣàkẹ́ ṣe wọnú Yorùbá World Media. Àwọn náà ni wọ́n á lè ṣàlàyé pé kí ni tí a sọ fún Bàbá Èkìtì pé kí wọ́n ṣe lọ́jọ́ náà, kí sì ni tí Bàbá Èkìtì, kí ni tí wọ́n ṣe lọ́jọ́ náà fún Àṣàkẹ́, kí ni tí wọ́n ṣe lọ́jọ́ náà. Ájíà Dr. Sabi, ẹ dákun, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè sọ̀rọ̀, ẹ bá wa gbóhùn sókè bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́ lọ́jọ́ náà, nítorí Olódùmarè. Ẹ ṣe púpọ̀.
Yeah, ẹ ṣé gan ni o. Mo kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ẹ lè máa gbọ́ ariwo díẹ̀díẹ̀. Màá sọ ní ṣókí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ní orí Yorùbá World Media. Bọ̀ àlàyé tèmi máa ń kọ́kọ́ ṣe fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ni wípé Yorùbá, àwa ọmọ káàárọ̀ oòjíire, torí wípé a ní a lot of resources, a jẹ́ ọmọlúwàbí, òun ni Fúlàní ṣe rí wa tán sọ wípé ibo la máa gbà. Ìgbò náà ní òun náà fẹ́ wá ká kúrò lórí ilẹ̀ wa. Kí ló fà á? Torí pé a jẹ́ ọmọlúwàbí, a dẹ̀ ní nǹkan gidi. Nǹkan tèmi rí wípé ó fà á nìyẹn nínú world media. Láti ìgbà tèmi ti darapọ̀ mọ́ world media tó ti ń lọ sí bóyá bí ọdún 5 sí ẹ̀yìn sẹ́yìn, mo rí wípé agbóòtítọ́ sọ́wọ́ kò dẹ̀ lè ṣe ká má bára wa jà. Ó ti di dandan ká tẹra wa mọ́lẹ̀. Bọ̀ báwo la ṣe fẹ́ parí ẹ̀? Mo rò pé láti bí ọdún bíi 5 sìn, ẹ má bínú wípé mo yà síbi tẹ́ ẹ̀ ti béèrè nǹkan lọ́wọ́ mi. Kò ń ṣe wípé àṣẹra wa nínú ilé o. Mi rò pé mo gbé èèyàn kankan bọ́ síta rí láti wá ṣe program rí. Àwọn èèyàn ń ṣẹ̀ mí, èmi náà dẹ̀ ń ṣe àwọn èèyàn. Now, ìyẹn lórí world media ni mò ń sọ o. Ìran kan ń lọ, ìran kan ń bọ̀ ni. Téèyàn bá dé bus stop ẹ̀, á bọ́lẹ̀. But lórí ọ̀rọ̀ Àṣàkẹ́ tí wọ́n sọ yìí, lótìtọ́ àti òdodo, èyí ni èèyàn kan ló mú mi wọ world media, ẹ̀ Àjà Queen, àwọn ló rí mi lórí ayélujára tó invite mi. Bẹ́ẹ̀ náà dẹ̀ lèmi náà meet Àṣàkẹ́, tèmi náà invite ẹ̀. Mo rò pé kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ rò wípé a jọ jẹ́ alápọ̀nlé ara wa. Mo dẹ̀ ti rí Àṣàkẹ́ sójú sójú méjèèjì, torí gbà tí mo lọ sí Morocco fún holiday, mo dé ọ̀dọ̀ ẹ̀, mo rí ọkọ ẹ̀, mo rí àwọn ọmọ. A dẹ̀ ṣe dáadáa pẹ̀lú ra wa, kẹ́ lè mọ ibi tá ti jọ, ẹni tá ti jọ ríra wa bẹ́ẹ̀ yẹn. Nítorí pé gbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mo rò wípé nǹkan tójú mi rí máa sọ kàbìtìkàbìtì lọ̀rọ̀ aláyé. Èmi ò lè sọ nǹkan tí mo rí lọ́dọ̀ Àṣàkẹ́, mi ò lè wá sọ nínú ilé, yàtọ̀ sí bí mo ṣe ń sọ yìí sí gbogbo èèyàn tó ń gbọ́ mi. Tí mo fi bẹ Àṣàkẹ́ lórí ọ̀rọ̀ yìí, kò ń ṣe 2 hours. Àṣàkẹ́ ń bú, ó ń pọ́n èmi mọ́ gbogbo everybody. Tí mo tún sọ fún Àṣàkẹ́ pé, Àṣàkẹ́, èmi mo mà wá wájú ẹ̀, èmi mà ló ń bá wí. Ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, màá pè padà ń sìn. Mo ní message kan tó wà important.
Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lé ọ̀rọ̀ yẹn náà, kí n wá pẹ̀lú wọn. Wọ́n bẹ Àṣàkẹ́, wọ́n bẹ Àṣàkẹ́ ní kò sí ohun tí wọn ò ṣe fún Àṣàkẹ́ tán. Níṣe ni Àṣàkẹ́ fárígá pé òun ò ní gbọ́, òun ò ní gbà. Àwa ní Bàbá Èkìtì, ó dáa, ọmọ yín lọmọ yìí, ẹ bá wa ṣe àdúrà fún un.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Bàbá Èkìtì, ẹ jẹ́ kí n gbé yín wọlé padà, ọ̀rọ̀ tó kàn yín. Ẹ máa Bàbá Èkìtì, mo ní bàbá ní Bàbá Èkìtì, ẹ bá wa ṣe àdúrà fún Àṣàkẹ́, ẹ bá wa ṣe àdúrà fún Ẹ bá wa ṣe àdúrà fún dáadáa. Bàbá Èkìtì, àdúrà tí ẹ ṣe fún Àṣàkẹ́ ní ọjọ́ náà, mo fẹ́ kẹ́ ẹ tún àdúrà ọ̀hún, mo fẹ́ kẹ́ ẹ tún ṣe níwájú àwọn ènìyàn báyìí. Irú àdúrà wo lẹ ṣe fún lẹ́yìn ìgbà tá a pa yín láṣẹ wípé wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, kì í ṣe èébú, ṣùgbọ́n àwọn ọmọ ìsìn yìí ó lè mọ̀ mọ̀ pé kì í ṣe èébú, àmọ́ ilé pa yín láṣẹ wípé kẹ́ ẹ ṣàdúrà fún padà. Àdúrà tẹ́ ṣe fún lọ́jọ́ náà, ẹ tún bá wa ṣe fún káwọn èèyàn gbọ́. Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣé bàbá mi, ojú ò ní tì wá, ọ̀tá ò ní borí wa. Kí n tó lọ síbi àdúrà yẹn sà, mi ò fẹ́ ká ẹ jẹ́ ká jẹ́ kó kọlura wọn. Ohun tó mú èpè jáde, ohun tó mú àdúrà wọlé, ṣé gbọ́ mi sà? Nígbà tí èébú yẹn pọ̀jù lórí bàbá Ògúnríbidó, bí Lámìdí ṣe ń sọ, ní Àṣàkẹ́ ń sọ, ní Àrólẹ́tẹ̀tẹ̀ ń sọ títí ẹ̀, mo dẹ̀ pàrọwà sí wọn, wọn àdáhùn. Mo bá sọ ọ̀rọ̀ kan jáde síta pé in this house we lack of leadership. Ọ̀rọ̀ tí mo sọ nìyẹn. Ní Àṣàkẹ́ bá dá mi náà pé ṣé mo fẹ́ gbàjọba inú ilé yìí, pé ṣé mo fẹ́ fipá gbàjọba ni? Mo dẹ̀ ní Àṣàkẹ́, ọ̀rọ̀ tó sọ yẹn ó pọ̀ jù náà, kí la gbé, kí lẹ jù, ìjọba bo ni mo fẹ́ gbà? Jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi dá ọ̀rọ̀ yẹn padà. Ló sọ pé ò sọ bẹ́ẹ̀. Ó wá ní òun ò lè dá padà. Ṣé ẹ fẹ́ fipá gbàjọba ni? Ṣé ẹ fẹ́ fipá gbàjọba? Mo ní Àṣàkẹ́, ó ju ẹnu ẹ lọ sẹ́ẹ̀, ó ju ẹnu ẹ lọ sí mi. Fipá gbàjọba bo? Ó lóun ò lè dá padà. Tó bá yẹ pé ẹ fẹ́ fipá gbàjọba ni. Mo ní Àṣàkẹ́, tó o bá fipá gbàdé, tó o bá dá padà, wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ o, wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ó tapẹrẹ, ó fẹ́ pa òun o, bí mo ṣe ń lérí oògùn mọ́yàn nìyẹn. Ẹ gbà wá o, ayé mi dọwọ́ yín o, ilé mi, ọmọ mi, ọkọ mi dọwọ́ yín o. Gbogbo àwọn èèyàn dẹ̀ wọ́n dá mi lẹ́bi pé bàbá Èkìtì, ọ̀rọ̀ tí mo sọ yẹ kí n dá padà, kí n ṣàdúrà fún. Mo dẹ̀ ṣàdúrà pé Àṣàkẹ́, ò ní fẹnu kọ o, ò ní ṣìrìn o, ò ní tẹ́tìkà o, ọ̀nà ẹ̀ á là síre o. Tí òjò bá lọ, ara máa ń tulẹ̀ ni. Níbi gbogbo tó bá lọ, wàá máa bá ìtura Ọlọ́run pàdé o. Mo ṣàdúrà yẹn tó pọ̀ tí gbogbo inú àwọn ènìyàn dẹ̀ dùn. Ó dákẹ́, kò sọ anything mọ́. Lẹ́yìn bí 5 minutes, mo wá ní, "Sister mi Àṣàkẹ́." Kò dáhùn. Mo ní, "Sister mi Àṣàkẹ́." Ó wá ní, "Sir." Mo wá ní, "Ṣòṣì ń bínú ni? Má bínú mọ́." Ọmọ ògèdègbé agbógungbòrò àti gbẹngbẹ lójú ogun. Mo wá kọrin fún pé ọwọ́ ìwá ní oyè yìí kàn, ọ̀nìyàn ní oyè. Àwọn ènìyàn dẹ̀ sọ pé kó lè mọ̀ kó ti tán nù mí. That is, but nígbà tó máa tó bí ọ̀rọ̀ yẹn parí nìkan bíi 9:30, nígbà tó máa tó bíi 10:49, ọkọ̀ Àṣàkẹ́ pè mí tó rọ̀jò.
Èkìtì, ẹ dúró, ẹ ṣeun náà. Ayé wa, bí a ṣe parí, ẹ ó kámẹ́rà yín, bí a ṣe parí ìgbẹ́jọ́ Bàbá Èkìtì àti Àṣàkẹ́ nìyẹn. Nínú Yorùbá World Media, a ní discipline. Ẹ̀yin tí ẹ bá wà nílé pẹ̀lú alẹ́ lè mọ tó ṣẹlẹ̀. A máa ń sọ̀rọ̀ torí pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, a máa ń bú ara wa, ṣùgbọ́n tó bá kan tí ká fi òfin lélẹ̀, òfin wa múlẹ̀ débi wípé a ní fi ìdá kan bẹ́ẹ̀ nìkan lórí kó wá dorí ẹni òmíì, ká wá sọ pé ìdá òmú mọ́. Níbi tí òfin wa lè dé nìyẹn, tá a dẹ̀ dúró lórí ẹ̀. Nígbà tí a pa abẹ̀rẹ̀ program yẹn ní nǹkan bóyá bíi ó parí bóyá láàrin 5 hours, a parí nǹkan bíi 9. Nígbà tá a parí tán, bá a ṣe parí program yẹn, ọkọ Àṣàkẹ́ ń bẹ nínú program yẹn pẹ̀lú wa. Bá a ṣe ń ṣe lélẹ́yìí tó lòdì sí òfin ẹgbẹ́ wípé tó bá ṣẹlẹ̀ nínú ilé, a gbọ́dọ̀ gbé ta. Lẹ́yìn ìgbà tá a parí program, Bàbá Èkìtì, kí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá a parí program? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn náà? Àwọn èèyàn fẹ́ gbọ́.
Òun náà ni exactly 9 10:49 ni mo rí kọ̀ yẹn tó wọlé.
Picture Àṣàkẹ́ ló wà ń bẹ̀, torí before that time, nígbà tá a parí ọ̀rọ̀, bàbá Bàkáì sọ wípé Àṣàkẹ́ máa pè mí. Òun ti rí wípé side ibìkan láti jọ wákàjọ fi ṣe ní tẹ̀gbọ́n-tàbúrò. So bí mo ṣe rí kọ̀ yẹn, mo rò pé òun ló pè. Gbà tó máa tí máa gbọ́ "Hello", ló wá ní òun ní mi ọkọ Àṣàkẹ́, ìkan nínú àwọn fans yìí. Bàbá Èkìtì, ẹ̀ ń threaten wife mi, ẹ̀ ń threaten wife mi, nǹkan kan ò gbẹ́dọ̀ ṣe ìyàwó mi o, orí ò gbẹ́dọ̀ fọ́, orí ò gbẹ́dọ̀ fọ́ èmi náà. Bó ṣe bẹ̀rẹ̀ ìpè yẹn, òun ò mọ Yorùbá, Yorùbá orí burúkú tẹ́lẹ̀ fẹ́ gbà, tẹ́lẹ̀ ń ṣe Yorùbá Nation ló ṣe ìpè yẹn. Àánú Sunday Ìgbòho ló ṣe òun. Mo wá ní ṣé òkùnrin dè ní wọ ìṣá ìyàwó ẹ̀ ò sọ ohun tó sọ fẹ́mi ni. So bó ṣe cut phone yẹn, wá padà wá pé meeting again pé àwọn ọkọ Àṣàkẹ́ pè mí o.
Èkìtì, ẹ dúró ń bẹ̀ ọ́. Ẹ̀yin yẹn wá tí ẹ wà lórí péjì Àṣàkẹ́, tí Àṣàkẹ́ ń sọ fún yín wípé òun ṣe Yorùbá Nation, Àṣàkẹ́ ń sọ fún yín wípé òun gbé Yorùbá Nation lọ́wọ́. Àwọn ò ní parọ́ mọ́ ẹnikẹ́ni níbí o, a ò ní parọ́ mọ́ ẹnikẹ́ni níbí o. Ń Tàdé ń sọ yìí, tí ó bá dá Àṣàkẹ́ lójú àti àwọn èèyàn wọn, ẹni kí wọ́n bọ́ sí gbangba, kán wá fi ògùn lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ búra, kán má lo Báíbù tí wọ́n bá ti lè ṣe é. Ọkọ Àṣàkẹ́ ń sọ níṣẹ́jú Àṣàkẹ́ wípé, ẹ bá mi tún ọ̀rọ̀ yẹn repeat sà, níṣẹ́jú Àṣàkẹ́, ẹ bá mi tún repeat.
Ó lóun ò mọ àwọn olórí ẹ̀yìn rádaràda tẹ́ ẹ kóra yín papọ̀ tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá burúkú ẹ̀ tẹ́lẹ̀ ń ṣe Yorùbá Nation kù sí kan.
Torí a ò ní parọ́ mọ́ wọn.
Òun ò mọ Yorùbá òfò tá la fẹ́ gbà, pé òun ò mọ Yorùbá òfò tá la fẹ́ gbà, pé àánú Sunday Ìgbòho ló ṣe òun.
Ẹ tẹ̀síwájú.
Mo wá ní tí àánú Sunday Ìgbòho ò bá ṣe é, kí ló fẹ́ ṣe? Mo ní ṣé ìyàwó ẹ̀ ò gba salary? Ṣé ìyàwó ẹ̀ ò gba salary nínú Yorùbá Nation? Ó wọ́n mẹ́sẹ̀ pé ẹ ṣèbí èèyàn kan, èmi èèyàn kan ra mọ́tò. Mo wá ní wẹ̀ẹ́ ọ̀rọ̀ yẹ lọ bí bàbá tó wà l'Amẹ́ríkà yìí, bàbá gbẹ ẹ, mo ti gbàgbé orúkọ wọn, àti Kóìkì, pé wọ́n fẹ́ ra mọ́tò. Mo pe Kóìkì ti pé I don't want it, pé kó lọ béèrè. So bí ọkọ̀ Àṣàkẹ́ ṣe bẹ̀rẹ̀ ìpè lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Gbà tí mo rí pé ó ṣèpè yẹn tán, wọ́n sọ pé ṣé ìyàwó ẹ̀ ò sọ fún ẹ, ó wá kọ́ tó bó ṣe rí nìyẹn sà.
Ẹ ṣeun.
Ṣé ẹ fẹ́ kí n sọ̀rọ̀, bàbá? Ṣé bá fẹ́ kí n sọ̀rọ̀, mo lẹ́yìn jọ.
Ẹ ṣeun. Èèyàn wa, ṣe rí bí ti ọ̀rọ̀ ti Àṣàkẹ́ bí ó ṣe jẹ́ nìyẹn. Mo rò pé Dr. Sábì, rò pé wọ́n ti dé. Àwọn náà kan tún sọ láti lè jẹ́ ẹlẹ́rìí kejì tí yóò fi ìdí ẹ̀rí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Dr. Sabi, ó yá.
No,
fẹ́ kí ẹ̀yin náà kí ẹ gbóhùn sókè kẹ́ ẹ sọ nípa
question wo lẹ béèrè lọ́wọ́ mi náà? Question wo lẹ béèrè lọ́wọ́ mi náà? Torí introduction mo kàn ń ṣe tẹ́lẹ̀. Question wo lẹ wá béèrè lọ́wọ́ mi?
Àti yànnàná question yẹn náà, akànfẹ́ kankan. Ẹ ṣeun, ẹ máa gbọ́ mi. Àti ẹ ṣeun, àti yànnàná ẹ̀, àti yànnàná ẹ̀, akànfẹ́ kẹ́ bá wa fi ìdí òtítọ́ múlẹ̀ ni, tó dà mọ̀ pé ẹ̀yin lẹ bí, ẹ̀yin bí Àṣàkẹ́ mọ̀ pé ẹ̀sìn lè parọ́ mọ́ pé kí àdúrà wo ni bàbá Èkìtì ni wọ́n ṣe fún Àṣàkẹ́ nígbà tá a pa wọ́n láṣẹ wípé kí wọ́n ṣàdúrà fún Àṣàkẹ́? Kí ni tó ṣẹlẹ̀ láàrin bàbá Èkìtì àti Àṣàkẹ́ bí títí á jìyà abẹ́kẹ̀ kan bá wa sáré sọ? Ẹ ṣé púpọ̀.
Ẹ lórí ti ọ̀rọ̀ wípé bóyá bàbá Lẹ́kìtì sọ wípé wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, something like that. Ẹ bàbá Lẹ́kìtì akẹ́nubò wọn ní ọjọ́ yẹn, Kátàkẹ́ náà dẹ̀ wà ń bẹ̀. Bàbá Lẹ́kìtì ṣe àdúrà yìí àzàbíyamọ ara èèyàn bù máa sọ wípé ah, àdúrà náà ṣe yìí. Gbogbo ẹni tó wà ń bẹ̀ gan á padà tún ṣe àdúrà fún bàbá Lẹ́kìtì wípé àgbàlagbà ní. Èmi fúnra mi mo tún ṣe àdúrà fún bàbá Lẹ́kìtì. Tí n bá parọ́, kí ẹlẹ́dàá Àṣàkẹ́ kó jẹ mí yà. Tí bàbá Lẹ́kìtì, nígbà tá a parí meeting yẹn, mo ṣe voice message ránṣẹ́ sí wọn tí mo tún ṣe àdúrà fún wọn. Bàbá Lẹ́kìtì, ẹ ṣé, ẹ ṣé gan ni.
Mo wá padà pé Àṣàkẹ́, Àṣàkẹ́ láti máa accuse èmi. Àṣàkẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó accuse mi wípé èmi wà ń bẹ̀, èmi àti má a wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń gbé òun ṣépè. Ah! Mo lọ gbé ẹ ṣépè, ta ló? Mo ní ẹni tó sọ̀rọ̀ ó ṣe àdúrà fún ẹ. Tó mo ní tó bá jọmọ mi gan ló sọ fún mi pé èèyàn gbóhùn ṣépè, ó dẹ̀ ti ṣe àdúrà, kí ló fẹ́? Mo sọ fún Àṣàkẹ́, Àṣàkẹ́ kò mọ̀ọ́mọ̀ láti gbé ọ̀rọ̀ yìí bọ́ síta ni, torí kò sí nǹkan tí mi ò fi bí Àṣàkẹ́. Àṣàkẹ́ láti tóun bá gbé ọ̀rọ̀ yìí bọ́ sí gbangba, that means wọ́n ti ní fídíò lọ́wọ́ tó kàn fẹ́ fi wá support nǹkan láti fi bà nǹkan jẹ́ ni. Èèyàn tiẹ̀ máa ń tijú èèyàn, èèyàn máa ń tijú èèyàn. Tí mi ò bá tiẹ̀ bí ẹ lọ́mọ, mo lè jù ẹ lọ fún ọjọ́ 2. Bí 2 hours ni mo fi ń bá ọmọbìnrin yìí sọ̀rọ̀, kò sí pẹ̀tù tí mi ò pẹ̀tù sí tọ́nú. Kí la tún fẹ́ nígbà tá a ti wá gbé bọ́ta, tẹ ti gbé gbogbo ẹ̀ bọ́ta, ẹ tún gbé bọ́ta fún ní oṣù 6, á kásẹ̀ ńlẹ̀. Nǹkan tí mo dẹ̀ sọ fún lọ́jọ́ yẹn nìyẹn. Mo ní tó bá gbé bọ́ta, mo láwọn kan ti wà tán ti gbérú ẹ̀ bọ́ta, mo lọ́ padà panu mọ́ ni. Mo ní kí lè rí ẹ, kí ló fẹ́ gain nínú ẹ̀? Ó ń gbọ́ nǹkan tí mò ń sọ, kí ló fẹ́ gain nínú ẹ̀? At the end of the day, ẹ̀yin tẹ wá ń lọ sórí péèjì tẹ lọ máa ń ṣe, tẹ lọ máa ń ṣe pé, ẹ̀yin tẹ máa ń lọ sórí péèjì tẹ lọ máa ń ṣe pé, ẹ̀yin tẹ máa ń lọ sórí péèjì, ẹ̀mẹ́ta ni mo sọ, ẹ bẹ̀rù àwọn ọmọ orí àwọn ọmọ yín. Ẹ má sì torí pé àfẹ́ gbara wálẹ̀ nínú oko ẹrú kẹ máa gbè fẹ́ máa já ṣé pé bìkọ́ pé máa bẹ̀rẹ̀ sí máa jà àwọn ẹlòmíì tó hàn ní mọ ibi tí àwọn ti fọwọ́ fa nǹkan sí orí ara wọn tàbórí ọmọ. Bó bá jẹ́ mi yìí tí mò ń jẹ́ Dr. Zabby ló ń pè wípé ni mo gbé fídíò bọ́ta tí mo wá ń sọ̀rọ̀ àwọn ẹlẹgbẹ́ mi, ẹ ṣe wádìí kẹ tó máa ṣe pé ẹ kọ́kọ́ gbọ́ tọ̀tún, ẹ gbọ́ tòsì náà. Ṣé wàá rí tí máa fi kásẹ̀ ohun gbogbo ńlẹ̀ ní wípé ẹ lè máa rí àwọn voice message kan tó máa wá bẹ̀rẹ̀ sí ní máa play. Ẹ fura o, torí mídíà àjọ ni gbogbo wa. Wọ́n máa ti yọ nǹkan tó bá jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, wọ́n á yọ kúrò. Èyí tó bá burú dáadáa tó ń fẹ́ káráyé gbọ́, òun ló máa gbé bọ́ta o. Ẹ jẹ́ àfúrà. Èmi ò bá èèyàn kankan jà, èmi ò fẹ́ kó dé irú nǹkan yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Mo dẹ̀ gbìyànjú, but mo rí wípé ìgbìyànjú mi yẹn ojú mi kòrókòró gan ló ti ń sàn tèmi fúnra ara mi gan tí mo ní Àṣàkẹ́ ó máa ń kó mi mọ́ gbogbo nǹkan yìí. Àyà mi, ẹ má bínú, ìyá mi, ẹ má bínú. Ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan yìí ni, ọjọ́ mọ̀ọ́mọ̀ ọjọ́ ṣe ni. Títorí ẹ̀ wípé àjíà wọ́n gbé wọn bọ́ta ẹ̀ pọ́n ṣe olóṣèlú, ó mọ̀ọ́mọ̀ gbogbo nǹkan yìí plan work ni. Àwọn tó ń dẹ̀ fẹ́ fa ìrìn àjò Yorùbá Nation sẹ́yìn, Ọlọ́run rí gbogbo wa o, Ọlọ́run dẹ̀ mọ nǹkan tá a gbé sọ́wọ́. Ẹ ṣé, ẹ jẹ́ kí n dúró báyìí ná, tẹ bá ìfẹ́ pè mí later.
Ẹ rọra o.
Ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Now, ẹ jẹ́ kí n tún wá lọ síbi tó tún kàn báyìí. Ẹ rí i pé a ti yanjú tàṣàkẹ́, a ti yanjú ti àròlé bàbá tẹ́ntẹ́n. Látara bẹ́ẹ̀, Àṣàkẹ́ kọ̀, kò tọrọ àforíjìn lọ́wọ́ Àjíà bá a ṣe parí meeting dẹ̀. Nígbà tó di alẹ́ ọjọ́ yẹn tí ò tọrọ àforíjìn, àwa yọ Àṣàkẹ́ kúrò nínú Yorùbá World Media pé ọmọ eléyìí ò lè yẹ kó bá wa gbé, torí gbogbo àwọn ìyá yìí, kódà lára àwọn ìyá tí wọ́n bá sọ̀rọ̀ tí wọ́n pàrọwà sí ara wọn ni màmá wa Láṣeyọrí wà. Màá fẹ́ kí màmá Àṣeyọrí, torí pé ìyá yìí, àwọn ni wọ́n kó wa jọ nínú ilé ọ̀hún, àgbàlagbà ni wọ́n. Irú àwọn ìyá yìí ò gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀ ká sọ wípé tí wọ́n bá sọ bẹ́ẹ̀ kọ́. Wọ́n sọ fún Àṣàkẹ́ títí Àṣàkẹ́ sọ wípé tí wọ́n sọ yẹn, ó ní tàbí ara tiwọn ni, ó ní kò tẹ́nu lọ́rùn. Mo sì rò pé màmá àwọn náà bímọ, wọn à lè parọ́ mọ́mọ́ lọ́mọ. Màmá wa Aláṣeyọrí, ẹ dákun, ẹ jọ̀ọ́, bó ṣe gbólóhùn méjì, gbólóhùn kan lórí ti Àṣàkẹ́ nìkan ní kí ló ẹ bá wa yànnà náà, ẹ bá wa jẹ́ káwọn èèyàn tí wọ́n wà nílé kí wọ́n gbọ́ wa. Ẹ ṣé púpọ̀.
Tó mo kí gbogbo wa pé kú ètò. Ọlọ́run Olódùmarè á bá wa tó lágbára Ọlọ́run. Ẹ lórí ọ̀rọ̀ tí ẹ bi mí léèrè lórí ọ̀rọ̀ Àṣàkẹ́, Ọlọ́run á wà pẹ̀lú wa. Mo mọ̀ pé gbogbo nǹkan tá à ń tò kú ní irọ́ lágbára Olódùmarè. Ó sì tán gbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi gbogbo ilé? Ṣé ń gbọ́ mi? Ọ̀hẹ́.
Nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí abiyamọ, mo sọ̀rọ̀ púpọ̀ sínú ilé, pàápàá nígbà tí chairman tí gbogbo wọn tó ń ṣe gbogbo ẹ̀. Mo ní à, ẹ̀yin chairman, ẹ̀yin náà mọ̀ wípé tí èèyàn ò bá fẹ́ kí nǹkan bàjẹ́, kó lọ́gbọ́n tá a máa ń dá sí i. Ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú gbogbo nǹkan tá a gbé dání. Àṣàkẹ́ lòun ò gbé nǹkan kan dání. Mo ní à, kò yẹ kó rí báyìí. Bó o bá kéré jù báyìí lọ, ìwọ ni vice wa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ nǹkan kan. Mo ṣàpàrọwà fún lóríṣiríṣi, ṣùgbọ́n mo rí i wípé ẹ̀mí yẹn ti dìde gan, kò ready láti bá wa dá sí, kò ready láti bá wa dá, kò ready láti gba nǹkan tí à ń sọ. Tó gbogbo ẹ̀ gbà tẹ́mi dẹ̀ ti bá a sọ̀rọ̀ ṣá, tí mo ti rí i pé kíní mi ìdẹ̀ lè jẹ́ kí wọ́n yọnu sí mi lára bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí gbogbo àwọn àgbààgbà, torí gbogbo àgbààgbà tó wà nù ilé, kò sẹ́ni tó jọ wọ́n lójú. Wọ́n ti dúró nídúró pé àwọn fẹ́ yẹ wà nígbò gidi, àwọn fẹ́ bá wa fà gan. Tó lèmi bá fi yá a jáde nínú ilé, kó tó di pé mo ṣẹ̀ṣẹ̀ wà gbọ́ létà wípé ó sọ fún àjíà pé àjíà ò lẹ́kọ̀ọ́. So bóyá jẹ́ nìyẹn, Ọlọ́run á wà pẹ̀lú, Ọlọ́run á fún wọn lómi sùúrù mu, torí àgbẹ̀ ọmọ kékeré ni, torí tó ń bá dàgbà, orí ẹyẹlé ló máa fi fọ́kọ mu. Kọ́ rántí wípé ẹyẹlé náà lẹ́lẹ́dàá o, kò ní jẹ́ kọ́mọdé yẹn kóhun náà débi tó ń lọ. Àdúrà wa gbà, ẹ ṣé o. Ire ló máa mọ́ ẹ pé ò ní jà wá o. Mo dúró ń bẹ̀ yẹn náà torí mo ṣì wà ń gbòòrò.
Ẹ ṣeun. Ẹ̀yin yẹn wá bí ó ṣe di wípé a yọ Àṣàkẹ́ kúrò nínú Yorùbá World Media nìyẹn, wípé eléyìí ò kì í ṣẹni tó yẹ kó wà láàrin èèyàn, torí pé àwa tí a ń bá Àṣàkẹ́ sọ̀rọ̀, we are more than 15. A tún ṣe meeting ní ọjọ́ kejì. Àṣàkẹ́ ní gbogbo tá a ṣe, tá a fi bóyá bíi 7 hours tá a fi ṣe ńlá ní àná, ó ní kò tẹ́ òun lọ́rùn. Ó bẹ̀rẹ̀ sí ní bú everybody. Tí ó bá nírọ́ lápá mọ́ òun, ẹni kó pè wá sí gbangba pé òun ṣetán àti búra, torí mo rò pé nítorí padà lè tẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ fans Àṣàkẹ́ tó lè tẹ́ yín lọ́rùn lélẹ́yìí, lédè tí ò ní rújú, tí ìdẹ́ ṣe báíbù, tí ìdẹ́ ṣe báíbù rárá, à nílò báíbù. Èmi ṣetán àti jáde tó dẹ̀ mí ní parọ́ mọ́. Jẹ́ lẹ́yìn ìgbà yẹn adẹ̀yọ́. Nígbà tá a yọ tán, ó náà ní Lámìdí wá bẹ̀rẹ̀ àṣẹ chairman. Wàhálà yìí wá pọ̀. Lámìdí wá bẹ̀rẹ̀, Lámìdí da ilé rú, Lámìdí tú ilé àṣẹ chairman. Lámìdí ṣe débi wípé ó yọ ìmá kúrò ní admin, ó yọ ìmá kúrò ní admin lórí YouTube. A ní engineer kan tí wọ́n ń pè ní Kenny, that is our engineer. Lámìdí lọ yọ engineer yẹn kúrò. Lámìdí ṣe débi pé ó lọ yọ ájí agan tó jẹ́ ìyá ẹ̀, ó lọ yọ wọ́n kúrò. Now, lẹ́yìn àti wá yọ wọ́n kúrò tán, Òsán ńlá wa sọ gbólóhùn kan sí pé, "Àà, ẹ̀yin tẹ̀ wá nulẹ̀ yẹn tí ń fa wàhálà yìí láti bóyá bí ọ̀sẹ̀ kan sìn náà, ṣé kò kí sú yín ni? Ṣé kò kí rẹ̀ yín ni? Kí ló dé gan náà tí ò bá wọ́ ẹ ti lépa náà?" Mo wá comment síbẹ̀ pé, "Òsán ńlá, I stand with you." Pé ó yẹ continue náà, ṣé bẹ́ẹ̀ fẹ́ jà ni? Ó yẹ só ti rẹ̀ yín ni? Só ti rẹ̀ yín ni? Ẹ continue. Mo wá kọ síbẹ̀ pé, "I stand with you." Ibẹ̀ ni Lamidi ti wá bẹ̀rẹ̀. Ẹ̀yìn wá, torí mo fẹ́ kí ti Lamidi, mo fẹ́ kó dá yàtọ̀ kí n tó padà sọ̀rọ̀ ti Lamidi. Kànnì yìí ló ń sojú ọmọ Yorùbá jákèjádò àgbáyé lélẹ́yìí tí a ò sì ní fi irọ́ kún gbogbo nǹkan tá a bá ń ṣe, torí pé bọ́ba yóò bá rí wa, tọ̀run ń wò wá, ẹlẹ́dàá gbogbo wọn sì ń bẹ níbí láti ṣe ìdájọ́ fún wa tí a bá ṣe àbòsí pẹ̀lú wọn. Now, odidi bí oṣù kan la fi ṣe program tí Lámìdí fi tá a ti yẹ pé a ṣe program, táwọn èèyàn dẹ̀ ń pè wá pé wàhálà ń ṣẹlẹ̀, wọ́n ń já àwọn èèyàn gbé àjáde. Then Lámìdí ti yọ gbogbo everybody kó lórí YouTube, kò sẹ́ni tó lè ṣe YouTube, wàhálà ti ń ṣẹlẹ̀. Ẹ wá gbọ́n tí Lámìdí, ẹ wá gbọ́n tó sọ, tó fẹnu ara ẹ̀ sọ fún alárẹ̀ kó tó di wípé ilé padà wá dàrú. Ọ̀rọ̀ Lámìdí rèé níbi tó ti sọ wípé òun ṣe tán àti kó wa. Ẹ jẹ́ ká kọ́ lọ gbọ́n tí Lámìdí sọ fún ara lára ẹ̀, ló fẹnu ara ẹ̀ sọ, torí pé àwọn èèyàn sọ wípé kí ló tà wá ṣe kúrò. Yorùbá ní ká yára láti gbọ́rọ̀, ká lọ́ra láti fèsì. A yára láti gbọ́rọ̀, a lọ́ra láti fèsì. Àwa náà ṣe kí ni o, I switch to an action with immediately effect.
Torí pé Lámìdí ti yọ Ìmá kúrò ní admin lórí platform wa tí ó jẹ́ WhatsApp. Bàbá Èkìtì ló wá pé Àjíà wípé Lámìdí ti yọ everybody kúrò ní admin lórí WhatsApp. Kò mọ kó tó di pé ó yọ, ṣùgbọ́n ó wá kú Àjíà nìkan síbẹ̀. Kó tó di pé ó yọ Àjíà kúrò lórí WhatsApp, Àjíà náà wá yọ òun náà kúrò ní admin, torí àní parọ́, Àjíà wá yọ òun náà kúrò ní admin, so wá kú Àjíà nìkan sí orí admin lórí WhatsApp. Then àwa tìlé pa, àwa tìlé yẹn pa. So Àjíà ló wá jẹ́ admin. Lẹ́yìn náà, Àjíà wá á di Àkàlàmàgbò padà gẹ́gẹ́ bí admin, torí pé a ti rí ọwọ́ tí Lámìdí pé ó yọ ẹ. So ó fẹ́ ní tó ṣe ni pé ó fẹ́ jẹ́ ẹni tó jẹ́ pé òun nìkan ló máa ní access sí gbogbo tó bá jẹ́ property Yorùbá World Media pátápátá. So lẹ́yìn ìgbà yẹn, àwa move kó lórí ibẹ̀ yẹn, àwa move lọ síbòmí. Àmọ́ ẹgbọ́n tí Lamid, ẹgbọ́n tó sọ.
Owó, you stand with you. Ẹ ṣeré ni o, ẹ wà láì ẹ ṣeré, eré eré la fi ọmọ ayò ṣe, ẹ ṣeré ni. A máa move kúrò nínú platform yìí. We will move from this platform to another new platform of Yorùbá World Media. Bí Ọlọ́run ń bẹ tí àṣẹ rẹ̀ dẹ̀ ṣe bẹ láyé tá a wà yìí, a máa move kúrò nínú group yìí, a máa move lọ sí another group. Bí ó ti ṣe ń ṣẹlẹ̀ nìyẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, from one group to another group. Tí problem bá wà, we move ourselves to another group and we select the people that believe in the cause of self-determination. It's as simple as that. We will move those people that have the zeal, that still believe in the self-determination, Yoruba self-determination. That is what is going to happen. Those that have bad mind against Yoruba nation will be left in this group, will be left in this group. Bó ṣe máa jẹ́ nìyẹn. Yorùbá World Media dies, dies less. We die less. We move on. Nobody have monopoly power here. We move on, and I am the chairman of Yorùbá World Media. Tó bá bàjẹ́, èmi orúkọ mi ló máa dá. Tí ó bá dẹ̀ bàjẹ́, orúkọ mi náà ló sì máa dá. Ẹ jẹ́ kí n ṣe ìjọba mi bí mo ṣe fẹ́ ṣe according to constitution tí a máa fàya. Constitution tó wà nílẹ̀ yìí, a máa fàya, àwa tún kọ tí kò ní favour whatever, tí ò ní favour anybody tó wà self-centered. Anybody tó wà self-centered lórí ọ̀rọ̀ yìí kò ní favour, because ọ̀rọ̀ tí mo ti gbọ́ lásán pé 99% belongs to Baba Ogunribido, it is cancelled from now on, cancel. Mr. Moborowo, you stand.
Ẹ ṣeun. Ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ tún gbọ́ dáadáa. Mr. Lami sọ wípé àwọn máa kúrò lórí platform yìí, àwọn máa lọ síbòmíì. Ó ní "I am the chairman." Bó ṣe máa ń sọ náà yẹn, tẹ́ni tí bá ṣẹlẹ̀ bá mo gbọ́ "I am the chairman." Tábàlagbà bá sọ̀rọ̀ gbọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, "I am the chairman." Anybody tó bá ní gbọ́ "I am the chairman" nínú ilé. Ó wá ní constitution tí èmi bàbá àròpọ̀ re ẹ̀yìn òòṣà ńlá tá a fi òru tẹ́gbẹ́ ní kálọ̀ kọ, ó lóun máa yá dànù as constitution. Ó ní ṣùgbọ́n torí ó ní pẹ̀lú pé tóun gbọ́ wípé bàbá Ògúnríbidó ni wọ́n ṣe wàhálà 99% láti create Yorùbá World Media. Orúkọ tá à ń jẹ́ yìí, tá à ń pè ní Yorùbá World Media yìí, bàbá Ògúnríbidó ni wọ́n mú orúkọ yẹn kalẹ̀. So ẹ bá wa sọ fún àwọn Lamid kí wọ́n change orúkọ wọn kúrò ní Yorùbá World Media, torí àwọn kan lórí tó ti sọ wípé níwọ̀n ìgbà tóun ti gbọ́ wípé bàbá Ògúnríbidó ni wọ́n kó 90% nínú ìjàngbara tá a gbé dání yìí, ó ní àwọn máa destroy ẹ̀. Ẹ jẹ́ ká jọ lọ tún fídíò, ẹ jẹ́ ká jọ lọ tún audio ọ̀hún, ká jọ lọ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá mi cut bí ẹ̀yin tẹ́ bá máa cut. Ẹ jẹ́ ká jọ lọ tún audio ọ̀hún, ẹ jẹ́ ká jọ lọ tún gbọ́ lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ tóun ti gbọ́ pé 99% pé belong to Bàbá Ògúnríbidó, ó ní it is cancel, it is cancel. Ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa, tẹ́ ń gbọ́ wa, tó bá jẹ́ yín náà lè bá wà nílùú bẹ̀, kí ni ìgbésẹ̀ tẹ́ gbé gẹ́gẹ́ bí àgbààgbà ṣe rí? Mo fẹ́ kí bàbá wa tí.
Tí wọ́n jẹ́, ẹ jẹ́ kí n lọ bàbá, ẹ jẹ́ kí n kọ́kọ́ ní kí Ájíà tí wọ́n jẹ́, torí Ájíà náà ìyá ni wọ́n jẹ́ fún un. Mo fẹ́ kí Ájíà kí wọ́n sọ̀rọ̀, torí Ájíà sọ gbọ́ àwọn gbólóhùn ọ̀rọ̀ kan nígbà tí wọ́n gbọ́rọ̀ yìí, tí wọ́n sọ gbólóhùn ọ̀rọ̀ kan nígbà tí wọ́n gbọ́rọ̀ yìí, tínú bí wọn gan tán fara ya. Ájíà ni màá pè pé kí wọ́n sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí Lámìdí sọ yìí. Ájíà, tí ẹ bá wà níbi tẹ́ ẹ ti lè sọ̀rọ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́.
So nígbà tí Lamid tó tí a sọ̀rọ̀, tó sọ̀rọ̀ sínú ilé pé òun máa lọ ṣe kí ni, òun máa lọ change, òun máa lọ nǹkan tó sọ tọ́ play yẹn, mo wá fi ìbínú lọ síbẹ̀ pé bí ẹni tó jẹ́ pé kéèyàn sóhun kóun bá Ọlọ́run má jẹ́ ń bírú ẹ̀ lọ́mọ kọ́lọ́run sọ pé èèyàn ń bá ẹni téèyàn nífẹ̀ẹ́ sí bí ọmọ, tó dẹ̀ pé mi náà ni mo mú wá sínú Yorùbá World Media, tí mo dẹ̀ ti bá sọ̀rọ̀ nípa gbogbo àwọn kinní náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí a ti sọ̀rọ̀ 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 lẹ́yìn lórí ẹ̀, tí mo jẹ́ pé a day before that time, níwájú Ọlọ́run àti ènìyàn, mo sì ń bẹ àwọn àgbààgbà ní nígbà tó pé ìpàdé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, máa bá sọ̀rọ̀ àṣìgbà. Èmi wá pé a ò rẹ̀ tó bẹ́ẹ̀, nǹkan tó fẹ́ ṣe yẹn ó tó bẹ́ẹ̀, wàláhì ó tó bẹ́ẹ̀, ó ò lè ṣe bẹ́ẹ̀, kíní kan kíní kan. Mo ṣàhàlẹ̀ mọ́ para lẹ́nu Lamid. Nígbà tó máa tóun náà máa dáhùn, ló bá dá mi lóhùn pé
Tó bá kàn mí kó tí mo bá wọn fẹ́ wọ́n mú.
Ó bá dá mi lóhùn pé ẹ̀hẹ́, tí n bá nǹkan tí mo sọ yẹn, ẹ òun fira mi kọ́ òun lọ́rùn kọ́kọ́ òun gbọ́dọ̀ ṣe ń o. Ah, kí la gbé, kí la jù lórí nǹkan tí mo sọ, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ẹ́. Bí gbogbo ẹ̀ ṣáṣe ń lọ tó ń lọ tó ń lọ tó ń lọ nìyẹn, nítorí pé kì í ṣe YouTube Yorùbá World Media nìkan ló ṣe kí ni ló parẹ́. Kì í ṣe YouTube Yorùbá World Media nìkan ló yọ ohun èèyàn. Ó lọ sórí tọ̀dọ̀ mi náà, ó lọ sórí YouTube mi, ó lọ yọ Yorùbá World Media kúrò lórí yíyájú mi. Ok, kò burú. Bí wàá fẹ́ kí ibi tí báyìí kí mo ti dúró ń bẹ̀ yẹn náà, tẹ bá dẹ̀ ní kí n sọ̀rọ̀ létà, wọn máa sọ. Ẹ ṣé.
Ẹ ṣeun, àwọn èèyàn gbọ́ mi, ẹ ṣeun gbogbo èèyàn. Lẹ́yìn ìgbà tí Ájíà tí wọ́n bá wí gẹ́gẹ́ bí ọmọ ìyá pé ó tó bẹ́ẹ̀, tó bá dán wò á, àwọn á fi gbogbo nǹkan táwọn làwọn máa fi bá ìjà kíníkan kíníkan. Ájíà Lamid ó fẹ́ túlé leléyìí, Lamid ó fẹ́ túlé leléyìí, ìwọ chairman kó kàn kọ lẹ́tà lásán, apology, ó fẹ́ túlé rè Lamid. Ó dẹ̀ ní pé òun fi ara òun àti ẹbí òun, òun fi kọ́ Ájíà lọ́rùn wípé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe òun. Wẹ́n a tún sì move on náà. Bí Lamid bá ṣe move on, la bá rí wípé Lamid ti yọ gbogbo everybody kò lórí orí platform ìyẹn lórí YouTube. Àwọn aráyè ṣe program, torí ìdí tó jẹ́ ká move sórí YouTube eléyìí, tá fẹ́ kẹ́ èèyàn, tá fẹ́ kẹ́ bá wa subscribe sí, a fẹ́ kẹ́ bá wa subscribe sí eléyìí, a fẹ́ kẹ́ bá wa support wa. Ìdí tá a ṣe move sórí YouTube eléyìí ni pé ó ti gba access YouTube kò lọ́wọ́ everybody, òun nìkan ló wà ní access sí orí ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, a tún wá pè sí meeting pé Lamid, kí ló dé tó ṣe remove everybody kúrò lórí YouTube? Kí ni tó rí tó fi yọ everybody kúrò lórí YouTube? Gbólóhùn tí Lamid máa fi dá wa lóhùn òun náà rèé. Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká lọ gbọ́ nígbà tá ọ̀rọ̀ yẹn gùn o, torí eléyìí a máa padà stop ẹ̀ tó bá débi kan, á wà bẹ̀rẹ̀ lọ́la part two, because a kàn ń sọ Genesis now. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tó sọ ní orí tọ̀rọ̀ YouTube.
Which is yesterday on the 19th. Ní àkọ́kọ́, ẹ jẹ́ kí n clear ọ̀rọ̀ tí Àjíyá sọ. Àjíyá, mi ò fọwọ́ kan kankan lórí YouTube channel yín tó jẹ́ Sampatis. Time tí mo yọ, tí mo detect nǹkan kan lórí YouTube wa náà ni mo ṣe nǹkan tí mo ṣe lórí StreamYard yẹn láti yọ Yorùbá World Media. Now, mi ò lè destroy any.
Kí ló detect lórí StreamYard tèmi kó tó wá yọ? Kí ló detect? Sọ fún gbogbo ilé.
O ò ní ìdí kankan sọ. Kí ló detect kó tó lọ yọ
Ẹ ní access sí account yín.
Àpò anything mọ́
Ẹ lè fún ẹlòmíì náà, ẹ lè follow me.
Mo ní access sí account World Media. Ṣé wọ́n lò ní kó tó lọ yọ lórí?
Ẹ ní sùúrù. Ẹ lè ẹ sọ pé mo ti ẹ ní mo ti destroy StreamYard yín, kò padà gbogbo
Mi ò lè create kankan lórí ẹ̀ mọ́, Lamid. Mi ò lè create ní ìmọ̀kan tó tẹ̀.
Rárá náà, rárá.
Mi ò lè create kankan lórí ẹ̀ lọ́ọ́ tún ṣe sá òun mo sọ fún ẹ yẹn.
Rárá. Rárá, ẹ lè create anything tẹ́ fẹ́ ń bẹ̀, ẹ lè create ẹ̀. Èmi kọ́ ni mo ní StreamYard, èmi kọ́ ni mo build ẹ̀. So StreamYard yín ni, some parties dey were linked to it, ṣó ti yé? So mi ò da nǹkan kan yín rú. Tí n bá dẹ̀ ní mindset láti da nǹkan yín rú, kọ́lọ́n kó da ọ̀nà ti tèmi náà rú. It's as simple as that, because ẹ sọ pé mo ti da gbogbo nǹkan yín rú, so mo ti clear ìyẹn nìyẹn. Mi ò da nǹkan yín rú. So ẹ ṣe gan ma. Now, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo detect fault lórí new YouTube channel. Then ẹ mọ̀ pé kò pẹ́ tí tẹ fi mí ṣe chairman, bóyá títí àfẹnujẹ́ àbí elected one, kò pẹ́ wọ́n gbé YouTube wa wálẹ̀, YouTube channel wa wọ́n gbé wálẹ̀. Kò mi ò rò bó pé 3 weeks or 4 weeks tí kinní yẹn fi ṣẹlẹ̀. So tó jẹ́ wípé blame yẹn náà, orí mi ni ó wà, nítorí pé mo jẹ́ chairman Yorùbá World Media. So everything ó wà upside down during that time, pé ah, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? The same mistake tó lè ṣẹlẹ̀ sí new YouTube channel wa náà ni mo tún detect náà, tí mo wò pé okay, tó bá tún wá gbélé yìí lọ, kí ni mo fẹ́ sọ? Níbo mo fẹ́ fojú sí pẹ̀lú gbogbo wàhálà tó wà nínú ilé? Ni mo ṣe kí ni mo ṣe limit. Mi ò yọ anybody o, mi ò yọ anybody kúrò lórí YouTube channel yẹn. Mo limit access láti má lè upload, because kò sí nǹkan kan tá a fẹ́ upload presently. A ṣe show, a ṣe nǹkan kan, ìjà là ń jà nulẹ̀. So kí ni a fẹ́ upload sórí YouTube yẹn that moment? Because kò pẹ́ tí mo ṣe, thank God pé email ló wà, wọ́n send mi ní email on the 19, which is yesterday, on the 19. So kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ tí mo fi gba notification yẹn? Ah, mo ní okay, age restriction. Age restriction tó túmọ̀ sí pé ẹni tó bá ti ń upload dáadáa láàrin wa, I understand nǹkan tí mò ń sọ. Ẹ bá upload video, step by step ni ó máa gbé yín kẹ́ tó publish ẹ̀ completely. Níbi alákọ̀ọ́kọ́, á béèrè lọ́wọ́ yín pé ṣé content yìí wà fún kids àbí adults, which nǹkan tó yẹ ká choose. Ẹni tó upload ẹ̀, ó yẹ kó select "No, this content is for adults." Rather yes ní ẹni yẹn click. So tó bá tún wá ṣẹlẹ̀ bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta, wọ́n máa suspend the YouTube channel yẹn, because once you click that this particular content is for kids, láti one year lọ́ máa gbé sí. Wọ́n ní wọ́n kọ plus one age restriction, plus one, plus one yẹn mi pé láti ọmọ ọdún 1 títí títí dé any age. Kò dẹ̀ yẹ kéèyàn máa ṣerú mistake yẹn. Ó dẹ̀ pọ̀ lórí the previous YouTube channel wa tó yín wọ́n gbé lọ. Ní
Ọ̀rọ̀ yẹn pọ̀, fídíò yẹn pọ̀, audio yẹn bóyá bí almost bóyá bí 27 audios ni mo record, torí bá ṣe ń ṣe ní program yẹn, mo record àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀ nítorí àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n àní mo wá tán lónìí. Ìdí rèé, ẹ rí i pé ó ní age restriction. Lámìdí ló ṣe program.
A ní ẹnjìníà tí wọ́n ń pè ní Kenny, tó yẹ pé tẹ́ bá ṣe program one hour, ẹnjìníà yìí ló máa bá wa cut ẹ̀ kéèké. Ara fídíò tí wọ́n ṣe òun lẹ́njìníà yìí cut, tó jẹ́ wípé wọ́n lo fídíò bí táwọn Fúlàní tí wọ́n ti pààyàn, but kí nìyẹn ò blọ̀ dáadáa. A ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Wọ́n wá fi age restriction sí lórí wípé àwọn ìlú kan ò ní lè wò ó. Lámìdí ní pé nítorí ẹ̀ lòun ṣe yọ mí kò l'admin, nítorí ẹ̀ ló ṣe yọ Kenny kò l'admin, nítorí ẹ̀ ló ṣe yọ Àkàlàmọ́ kò ní admin, nítorí ẹ̀ ló ṣe yọ Ájí Akúnyàrá kò ní admin lórí YouTube. Ó jọ gbogbo apáta níbi pé ó wá fi wá sí viewer. Àwa jẹ́ viewer lórí. A ní ẹ̀rí lọ́wọ́ o, a ní ẹ̀rí lọ́wọ́. Àwa jẹ́ viewer lórí ẹ̀. Nígbà tá a ti rí bẹ́ẹ̀ la pé, ah, as a chairman, wàhálà ń ṣẹlẹ̀ nínú ilé, ìwọ gangan ló tún wá jẹ́ engineer fún wàhálà yìí. Ah, ó ti lọ fà á, ó ti lọ jù pẹ̀lú tó ṣe Lamid. Property gbogbo wa ló ti lọ jù. Then àwa pe general meeting, a pe general meeting torí pé a ní parọ́ mọ́, ó lẹ́lẹ́dàá tiẹ̀. Nínú general meeting yẹn látàn Lamid ajá wa béèrè wípé, "Lamid, kí ló fẹ́ ká ṣe ń sìn?" Ló bá ní òkè òun gbà láti add má padà, but èmi ọmọ borí owó, òun ò trust mi, òun ò lè add padà sí orí admin. Mo dẹ̀ sọ, mo lókè ìjọba ẹ ní oní right láti yan ẹni tó bá wù ẹ́. Àmọ́ àwa náà, nígbà tí èmi àti Dr. Sabi tí a jẹ́ chairman, vice chairman, a gbé nǹkan rere sínú Yorùbá World Media. Ara ilẹ̀ 4 acres, lórí acre kan, six plot ní ara 4 acres. Mo dẹ̀ sọ fún Ladmi, mo ní nínú committee of that land tá a fẹ́ gbin nǹkan sí, tèmi náà fi ẹ́ sí, mo lèmi náà ò trust yẹ, mo lèmi náà yọ ẹ́ kúrò nínú committee yẹn. Èmi náà sì lọ mú un, mo dẹ̀ lọ yọ kúrò nínú committee ilẹ̀ tara yẹn. Mo dẹ̀ yọ Lamid kúrò ńbẹ̀, mo yọ vice chairman kúrò ńbẹ̀, mo yọ wọ́n kúrò ńbẹ̀. Eléyìí tá a wá rí tó ṣẹlẹ̀ yìí ló wá mú ká gbà wọ́n pé, ah, àbùkù yìí ti ń pọ̀ jù o, nítorí pé à ń ṣe Yorùbá Nation. Àbùkù yìí ti ń pọ̀ jù ló wá mú wa tá a fi wá lọ YouTube yìí. A ti ní nílẹ̀ tipẹ́tipẹ́ as a backup YouTube tí mo mọ̀ pé bàbá àròpọ̀dé tí wọn ò sí láàrin wa, wọ́n lè jẹ́rìí sí i. YouTube yẹn la wá lọ open padà, la wá fi wá ṣe program ní ìjẹrin àbí ìjàrún tá a ṣe program. Má lọ pé bàbá wa Ògúnríbidó, àwọn ni wọ́n á sọ ọ̀rọ̀ níbí yìí, torí àwọn náà gbìyànjú gẹ́gẹ́ bí ọmọ pé káwọn bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ. Bàbá Ògúnríbidó, ẹ̀gbọ́n lẹ́yìn náà, òun náà ni a lọ play fídíò àwọn màmá wa Ìgè Àdùbí níbi tí wọ́n ti yanjú ọ̀rọ̀ tó yan tó ṣẹlẹ̀ lánàá. Ẹ ṣe kó bàbá Ògúnríbidó, tí ẹ bá lè sọ̀rọ̀ báyìí, tẹ bá ti lè sọ̀rọ̀ báyìí, Bàbá Ògúnríbidó, bàbá Ògúnríbidó, ó dàbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wà ní ibi iṣẹ́. Ok, Ọlọ́run ṣe, wọ́n ti gbójú jáde. Ẹ ṣeun gan ni, ẹ tẹ̀síwájú.
Ìyá ẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni, ẹ kú àtàárọ̀. Ẹ ní agbára àṣẹ Ọlọ́run, àjọṣe wa kò ní í bàjẹ́. Ẹ ohun tá a dẹ̀ gbé lọ́wọ́ yìí, ní agbára àṣẹ Ọlọ́run, à á ṣe ní àṣeyọrí, ẹ à ní ṣe ní àṣetì. Ẹ̀yin aráalé, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún ètò yìí, pàtàkì jùlọ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti ń gbọ́ láti bí ọjọ́ 3 sẹ́yìn. Ẹ ṣùgbọ́n màá fẹ́ ká mọ̀ nǹkan kan. Ẹ wọ́n ní ó ta fàsókè oyídóborí, kò síbi tí ojú Ọlọ́run ò tó. Gbogbo ètò tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, àtẹni tó ṣòótọ́ àtẹni tó parọ́, Ọlọ́run rí gbogbo wa. Ọlọ́run á dẹ̀ fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Ẹ gbogbo àwọn èèyàn mi tí a jọ wà, àparò kan ò ga jù kan lọ ní world media. Ẹ Ọlọ́run dẹ̀ rí wípé gbogbo nǹkan tó yẹ ká ṣe láti fún regime Lamid ní support, gbogbo ẹ̀ là ń ṣe. Àwọn máa wò níwò pé bóyá torí condition tó wà Nàìjíríà tí iná ò stable pẹ̀lú data. Kódà ìgbà míì tá a bá wò pé a máa rí program ṣe, èmi àti Àjíà la máa tún bọ́ sórí program pé ká ṣe program kí àwọn èèyàn máa fojú wà wípé kí ló dé tí bóyá lẹ́sì tá a ṣe nǹkan. Gbogbo nǹkan yìí a fi bàjà wípé o jẹ́ chairman, o pé meeting. So èmi nífẹ̀ẹ́, mo máa ń wò níwò wípé tọ̀ bó ṣe wà enterprising tó. Ṣùgbọ́n gbà tí mo tí wọ́n ṣe àwọn àkíyèsí kan nípa bó ṣe máa ń sọ̀rọ̀, even gbà tí ìyá wa Dr. Sabi ṣì wà ní chairman, àwọn bó ṣe máa ń rí àwọn ìwà ẹ̀ àti attitude ẹ̀, ó jẹ́ kí n rọra wò pé àgbà tó bá fẹ́ àgbàdo mọ̀dí, ó máa ń sọ̀rọ̀ ẹ̀dá aláwàdà ẹ̀dìyẹ ni. Well, ẹgbẹ́ ẹyẹ dẹ̀dẹ̀ já ẹ̀ẹ́dẹ̀ ẹyẹ ń wẹ̀ ẹyẹ ń fò tọ̀, ẹgbẹ́ ẹja ẹja wẹ̀ tọ̀, ṣùgbọ́n tí a bá nígbà tó ń bá rí ẹgbẹ́ òun kó tó bẹ̀yàn ṣeré á pẹ̀. So kò sẹ́ni tí mi ò kó mọ́ra, kò dẹ̀ sẹ́ni tí mi ò nífẹ̀ẹ́ lọ́ndẹ̀ ẹ̀rọ kan mi. Àdàbí tí má bẹ̀rù pé bóyá ó ṣe jẹ́ chairman yẹn, ó fẹ́ ìṣubú ẹnìkan ló kù kẹ́lẹ́dàá ẹ̀ kó dáa fún mi, because mi ò bí nǹkan ṣe máa tò lè ní gbà ládùúrà. Àtẹ̀jú kan tèmi kàn ṣàkíyèsí ni wípé àwọn ìgbésẹ̀ kan ti ń wá látẹ̀yìnwá tí ó jẹ́ kí n wà ní ìfura wípé mo gbọ́dọ̀ múra sí àdúrà, nítorí àwọn ẹ̀mí kan wà ní world media tó jẹ́ wípé wọ́n jẹ́ antagonistic spirit towards me. Ìyẹn ni mo ti kọ́kọ́ ṣe àkíyèsí ńgbà kan nígbà tí wọ́n fẹ́ ṣe rally, tí mo dẹ̀ rí àwọn tó ń kóra wọn jọ fún rally yẹn. I think that was around May or April tọ́nà wọ́n ṣe rally, tí mo ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan sínú ilé wípé, ah, rally tẹ́ fẹ́ tá a fẹ́ ṣe yìí, orí àwọn kan tó ń sọ̀rọ̀ kan, àwọn tí mo rí tó ń sọ̀rọ̀ rally, kó má lọ jẹ́ pé wọ́n fẹ́ lọ pé kú wọlé o, nítorí pé nǹkan tá a gbé lọ́wọ́ yìí, tí military bá lọ take over, decree ló máa fi bẹ̀rẹ̀ sí í dè wá o. Ṣé mo èmi kàn ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn, bóyá kò dẹ̀ yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń takù mí ni o. Wọ́n wá níṣe ni mò ń campaign fún Tinubu. Tó bá lé èèyàn criticize Nigeria government, tó bá lé èèyàn tiẹ̀ máa ń criticize. Mo rí àwọn ọ̀rẹ́ tó ń bá mi sọ̀rọ̀ mọ́ nítorí ọ̀rọ̀ Tinubu ní wákàtí ọ̀wọ̀ yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwà mi kọ́ lọ́pọ̀ máa fi dá mi ní ẹjọ́. So àròlé 1010 ó ṣe àwọn kankan gbà yẹn tó jẹ́ wípé ó bẹ̀rẹ̀ sí ní tag mi wípé olóṣèlú ni mí. Ó gbogbo message tó ń gbé sílẹ̀ gbà yẹn, adẹ̀rẹ́ nìkan àbí méjì. Ọ̀rọ̀ tí mo sọ, mo fi ẹlẹ́dàá ìṣẹ̀lẹ̀ rí orí ọwọ́ lórí ẹ̀. Wọ́n dì pẹ̀lú mi gan spiritually lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n gbogbo èèyàn ò fi lé Ọlọ́run lọ́wọ́ kọ́lọ́run kó máa gbèjà, torí pé tí mo bá parọ́, ẹlẹ́dàá á jẹ mí níyà. Ó wá jẹ́ òun ló gbọ́wọ́ yẹn o, ó jẹ́ àwọn agbọ̀rọ̀dún ẹ̀ ló gbé o, mo fúgbẹ̀ sí ọwọ́ Ọlọ́run kó dá ẹjọ́. So kí la gbé, kí la jù? Afẹ́gbà Yorùbá, kí ló fa káwọn nǹkan míì máa tún wọlé wá? Wá ń tag mi ní pé mo pé olóṣèlú ni mí. Ó máa ṣáàjì ọ̀rọ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ àwa láàrin ilé tán tẹ̀ wọ́n bá ṣe ń ṣe, wọ́n gbàgbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí comment pé in support of him. Ó dẹ̀ defend ara mi pé, ah, kí ló fẹ́ fa ọ̀rọ̀ olóṣèlú? Gbogbo ala ní different opinion. Ibi tó bá rìn mọ́ láyé ló máa mọ̀ mọ́ òun ló di, ibi tó bá rìn mọ́ ló máa mọ̀ mọ́. Tó bá dúró, tó bá wo ọ̀kan ọ̀kan tó rí dẹ̀ yẹn, ẹnìkan wà bẹ̀ tó rí beyond you. Kí ló fẹ́ máa tag ara wa fún? Ó dẹ̀ fọlọ́ nígbà ìṣẹ̀lẹ̀ rí. Mo nífẹ̀ẹ́ àròlé gan, torí kò sẹ́ni tó gbọ́rọ̀ Yorùbá yìí lọ́wọ́ tán fi gbogbo ara ṣe tí mi ò kí ń dùn sí. Ọ̀sán ọ̀rọ̀ kejì àtàwọn máa ń pè mí, even mo lè máa drive wá ní bàbá mi ò fẹ́ kí n dá sọ̀rọ̀. Àwọn kan wà bí kí n bá wọn educate wọn nípa ọ̀rọ̀ Yorùbá, tún máa dá lóhùn. Bí ẹ̀mí ẹ̀ ṣe wá wọ lọ́la tó jẹ́ pé wá sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá fún mi, mo kàn wọ́n pé tọ̀, ọmọdé lè máa bàjá, ó ṣe rí ilé ayé ló ṣe ń sọ, ṣùgbọ́n tí ojú bá farabalẹ̀ á rí mùnà. Gbogbo apápátá la mọ̀ nǹkan tó nọ́ọ̀tsọ̀ bá ṣe ń ronú. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn, mo ṣàfitàgbà ṣe, mo fi mọ́ra. Ó máa ṣáàjì ọ̀rọ̀ yẹn títí jẹ́ pé àwọn tó tún bá gba ọ̀rọ̀ yẹn wọlé ńgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack mi. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ yẹn parí, ó fi ọ̀rọ̀ síbẹ̀ wípé àwọn ọ̀dàlẹ̀ mẹ́ta láti ní nílẹ̀ Yorùbá ń sìn: Bàbá Adéníran, Ayílóge àti Fatai Ògúnríbidó. Ó kọ́ síbẹ̀ báyìí. Nígbà tí mo rí, ó fara mọ́ pé well, ó ṣe iye mọ́ nìyẹn. So kò àwọn nǹkan tó kù nípa ọ̀rọ̀ Adésínà, ẹ̀yin tẹ́ wà ní ẹ ṣàkíyèsí pé bó ṣe ń fa ọ̀rọ̀ yẹn, mọ̀ pé àwọn spirit kan wọ ara ẹ̀ láti wá gbé ìjà, láti wá dojú ogun kọ mí ni wọ́n lò ní. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè tí mo dì mọ́ lágbára ṣe Ọlọ́run á bá àwọn spirit náà bá wí lára ẹ̀, torí pé mi ò bá jà. Ṣùgbọ́n olùdájọ́ òdodo òun ni Ọlọ́run. Láàárín mi pẹ̀lú ẹ̀, á ṣe ìdájọ́. Èyí tí mo jẹ lẹ́bi, á dá mi lẹ́bi ẹ̀. Mo dẹ̀ wá gbé Yorùbá Nation lọ́wọ́, mo wá fi ojú, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀rọ̀ wọn tó ti wọ̀ lára, tó jẹ́ pé di wákàtí ọ̀wọ̀ wọ́n kàn mí lábùkù pẹ̀lú yẹn ò kàn mí. Ọlọ́run olùdájọ́ òdodo. So ìgbà tí ó máa ṣẹlẹ̀ nígbà kan tó sọ̀rọ̀ ọ̀rọ̀ rúbà, Wọ́n ṣe àwọn àlàyé tèmi lè ṣe. Báyìí báyìí ni ọ̀rọ̀ ṣe jẹ́. Kódà èmi ni mò ń gbèjà Adésínà jù. Èmi pẹ̀lú àwọn tó jẹ́ kí bàbá Akíntóyè kò ní fi Adésínà, torí mo rí pé ọmọkùnrin ló wà enterprise, yóò dẹ̀ ṣiṣẹ́ takuntakun lórí ìran Yorùbá. Ilẹ̀ òdẹ̀ mọ́ kí n má pé tá a ti máa ń bá sọ̀rọ̀. Bó ṣe wá lọ conclude wípé mo morúkọ wọn lọ sí ọ̀dọ̀ àwọn FSM, àwọn DSS. I cannot understand it. Give me one minute. So I don't really understand it, but ọ̀rọ̀ yẹn ṣá bẹ̀rẹ̀ sí falẹ̀ lóríṣiríṣiríṣi, àti Lamido àti Àrólé àti gbogbo gang wọn, wọ́n sọra wọn di ọ̀tá mi bí ó dẹ̀ ṣe wọ́n. Mo tún pe Àṣàkẹ́ gẹ́gẹ́ bí àbúrò mi pé Ìjẹ̀ṣà ni ẹ, pé kí wọ́n tẹ̀sán nídìí nǹkan rúdurùdu náà. Mo kàn bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ tìyà. Give me one minute. Okay. Láláì mọ̀ wípé ọ̀rọ̀ tèmi tẹ̀ tún bá sọ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pè mí pé ó má record mi, pé mo pè òun, mo ń bá ń sọ̀rọ̀. Ìfẹ́ lèmi fi hàn náà, gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ sí gbogbo wọn pé akóra wọ jọ papọ̀. Èmi tẹ̀ fún ní dámọ̀ràn pé tọ̀, àwọn tó ń gbìyànjú láti máa sọ àwọn ìṣàtà yìí, má jẹ́ kí n bẹ́ nídìí kan, ọmọ Ìjẹ̀ṣà ní ẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìfẹ́ lèmi ní lèmi ṣe pé bí ìmọ̀ pé tẹ̀ tó record mi, bí ò gbọ́ wákàtí ọ̀gbìn program mi ò gbọ́. Ṣùgbọ́n tá a bá ní kẹ́kọ̀ọ́ ra wájọ nínú ìfẹ́ kan pé ká ṣe nǹkan, àwọn ìwà tá a bá lọ́wọ́ àwọn àbúrò wa yìí, ó jẹ́ nǹkan tó jọ mí lójú. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká bínú, àdúrà náà ni ká máa gbà, nítorí pé kò sí nǹkan tá a ṣe nílé ayé yìí tí Ọlọ́run ní tí Ọlọ́run ò rí. Ẹ gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe, ó ta wá sí kò yí dòbò rí ibi tójú Ọlọ́run tó kò sí. So èpè tó yẹ pọ̀lọpọ̀ ń ṣẹ́, àdúrà ló máa ń jẹ́. Téèyàn bá ti wà, èpè tó lè mọ́. Èmi ń gbàgbọ́ sí Ọlọ́run, kò dẹ̀ sí Ọlọ́run ó ṣe wù mí pé kò dẹ̀ sí nǹkan téèyàn lè ṣe tó lè bà mí lẹ́rù, torí pé tí téèyàn bá ti mọ́, kò sí bàjẹ́ kan táyé lè ṣe, kò dẹ̀ sí ẹ̀gúnpọ̀ tẹ́nìkan lè gbé fún yàn tó lè mọ́yàn lára, torí pé èké máa padà sórí elépè nítorí pé tí kò sí nǹkan téèyàn lè ṣe ní ayé yìí tí ó tí ò bá ti pa ikú máa ń fẹ́ ìfẹ́ lẹ́yìn ni. So gbogbo àwọn àlàyé yẹn, ìfẹ́ la fi ń bára wọn ní world media. Gbogbo àwọn nǹkan yìí, àwọn ọ̀dọ́ yìí náà ni wọ́n fà á. Àwa dẹ̀ fẹ́ tó land la ṣe kó wọn síbẹ̀. Ìgbà tó rọ̀ díẹ̀ ṣọlẹ̀ pé ó fẹ́ kí wọ́n pa mi fa pé ọ̀rọ̀ Adésínà, gbogbo àlàyé bàbá Akíntóyè sọ fún ọ pé Adésínà tẹ́ ń sọ yìí ló jẹ́ kó mọ̀, ojoojúmọ́ ni lóun fàtẹ́lẹ̀ níṣẹ́ bàbá yóò ń ṣe ní tó lè ṣe nǹkan báyìí náà. Bàbá Akíntóyè sílẹ̀ fún wọn bẹ́ẹ̀ tí ẹnu, torí pé they are insisting nípa mi ní orúkọ jẹ́, mo kọ́ lọ́rọ̀ bàbá mi ní orúkọ jẹ́ o, because those God are blessing, nobody can curse. Ṣùgbọ́n gbà míì, ibi tí ẹnu máa sọ̀rọ̀ dé, ẹsẹ̀ ò ní débẹ̀. Òun ló fà á. Mo sọ fún àwọn ẹgbẹ́ mi, ṣé rí, ẹ má lọ dá wọn lóhùn, ṣùgbọ́n wọ́n ní ìpè yẹn ti pọ̀ jù lórí ọ̀rọ̀ yẹn. Àwọn tó ń pè mí gan, láwọn àgbààgbà tó ní pé lè bá ń di rúdurùdu, kí ló ń ṣẹlẹ̀? Òun la ṣe ní pé òkè bàbá jáde á dàbẹ̀ ni pé silence at times can be mistaken to be consent. Ẹ jẹ́ ká jáde. So ẹ̀yin èèyàn wa, wọ́n ṣe pé bóyá àwọn àpẹ́tì, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti gbọ́ àlọ, ó yẹ kẹ́ gbọ́ àbọ̀. Òun ló fa àlàyé tá à ń ṣe. Ẹ má bínú sí wa o, àwa ò hate wọn o. Àwọn ló fa, torí pé wọ́n ní wọ́n fẹ́ dájọba tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́. So ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Àwa nífẹ̀ẹ́ wọn o, a dẹ̀ ń fún wọn ní àmọ̀ràn, a dẹ̀ fẹ́ káṣírí wọn bò pé kí wọ́n kókó dàbí pé bóyá àsìkò tó jẹ́ chairman, bóyá nǹkan ò tó. Òun lèmi àti àjì a ṣe máa ń fira wa ṣẹ̀wá láǹgbà míì, ibi iṣẹ́ ni máa ń gbà mí, àti ẹ̀ ṣe program pé káwọn èèyàn rí pé world media ò dúró. Ó dẹ̀ ṣe wá jẹ́ pé ájì àtúnjẹ́ pé màmá náà ṣe fún lójoojúmọ́, táwọn fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré, àwọn tó dẹ̀ wá dẹni àbùkù lọ́wọ́ ẹ̀ yìí tọ̀ tí Ọlọ́run kó tó ní kálukú lẹ́jọ́. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi pọ̀ ju, ẹ ṣé.
Mo rò wípé Yorùbá ó ní tí ọ̀rọ̀ bá ti pọ̀ jù, a lè má fẹ́ bóyá bá sòótọ́. Ẹni pọ̀rọ̀ ní gbogbo wa ti ń sọ látàárọ̀ yìí, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọlọ́gbọ́n àtonímọ̀, ẹ máa dé níta bá fi parọ́ mọ́ wọn. Àmọ́ pé Olódùmarè ọba yóò san oníkálukú lẹ́san. Ìdí nìyí tó jẹ́ káwa kí á move kúrò níbi tá a wà. A dẹ̀ ti pa wà ní orí YouTube, orí WhatsApp wa, ti padà síbẹ̀. Àwọn tó yẹ ká yọ àti yọ wọ́n kúrò, àti tún lè ṣe, àti tún lè fọ̀, àdẹ̀ ti tún lè mọ́. Olódùmarè ó ràn wá lọ́wọ́. Àwọn kan wà tí wọ́n ń.